Ẹ kúlé ni a máa ń kí ara lé, ẹ káàbọ̀ la máa ń kéré ọ̀nà ṣàlàáfíà la gẹ́gẹ́ bí àwa náà ti wà ní àlàáfíà. Ẹ má gbàgbé, Adéfẹ́wá Fowóṣadé lórúkọ tèmi, ọmọ onílẹ̀, ọmọọba tó ń tẹ̀ jẹ́jẹ́ ajẹ́jẹ́ àtẹ gírígírí, ọmọ onílù tí ò fẹ́ kó tó àwọn tí wọ́n bá mi gbé, àwọn náà ni wọ́n ṣe ń bẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìyìn Rere, lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan Television ti Yorùbá. Ṣé àlàáfíà la wà? Ọ̀pọ̀lọpọ̀ wò pé ẹ ó máa fẹ́ sọ pé happy new year, a fẹ́ kí wa pé compliment of the season. Mo máa kí yín. Kí ló dé tínú yín ò dùn? Kí ló dé tínú yín ò ní dùn? Ah, ẹni tọdún bá ti bá láyé kó ṣàṣọpẹ́. Tó bá yẹ pé rice lẹ bá rí jẹ, tó bá jẹ́ pé gàrí lẹ rí mu, ẹ mọ̀ pé ọdún 2022 tó kọjá yẹn, ògbólógbòó ọdún tí ojú gbogbo torí mẹ́wàá ni. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run ka èmi àti ń yẹ, ó ní ká wà láyé, ká wà láyé. Bíbélì wípé ẹ jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí wọ́n yin Olúwa. Eléyìí ni mo fi wọlé tí mo fi kí wa kú lé káàbọ̀ sí orí ètò wa, ètò yìí. Àlejò ti wà níkàlẹ̀ pẹ̀lú mi. Ẹ mọ̀ pé lórí ètò Ìyìn Rere, mo ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbé àwọn olórin ẹ̀mí, àwọn akéwì nílànà ti ẹ̀mí, bákan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n yanrantí láwùjọ. Àwọn ni tí mo ní ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbé wá sí orí ètò. Àmọ́ nítorí pé ní jẹ́ ètò àkọ́kọ́ nínú ọdún 2023, mọ̀ pé ó yẹ ká fi orin ọpẹ́, orin yìí ká fi yin Ọlọ́run ni. Eléyìí ló mú mi tí mo fi lọ gbé arábìnrin Bọ́lá Àkẹ́jù tí wọ́n jẹ́ olórin wá sí orí ètò. Eléyìí ló mú mi gbé arábìnrin Abọ́sẹ̀dé Àkẹ́jù tí wọ́n ń pè ní Absolute Praise wá sí orí ètò wa láti fi orin yìn, láti fi wọlé. Ó yá, àlejò mi, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá.
Akínlé lóko, lọ́kùnrin lóbìnrin, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àǹfààní tá a tún rí gbà láti wọnú ọdún tuntun yìí. Àtèmi àti ẹ̀yin, àkàsọ̀ tó lọ lọ́dún tó kọjá kò gbé wa lọ. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ó mà jẹ́ ká máa dúpẹ́ náà ni.
Ṣé o
Gbogbo ògo jẹ́ ti Jésù Kristi olùgbàlà.
Hallelujah.
Ọdún yìí yóò tù wá lára ní gbogbo ọ̀nà pátá lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín. Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
So kó tó nípa àti ẹ̀gbọ́n nípa ẹni tó ń jẹ́ arábìnrin Abọ́sẹ̀dé tí à ń pè ní Absolute Grace, rárá rárá, àkórí tá a fẹ́ fi bá a sọ̀rọ̀ lénìí, òun náà ni àkórí tá a pè wípé ipa orin ẹ̀mí nínú ẹ̀sìn, the impact of gospel music in Christianity.
Absolute Grace
Ipa orin ẹ̀mí nínú ẹ̀sìn, òun ni àkórí tá a fẹ́ yànnàná lé lórí ní èní, kó tó nípa àti ẹ̀mọ́ nípa arábìnrin Abọ́sẹ̀dé Àkẹ́jù rárá rárá. Ó yá, mọ́mì wa, kí ni nǹkan tá à ń pè lórin ẹ̀mí?
Tá bá ní ká sọ̀rọ̀ nípa ohun tó ń jó orin ẹ̀mí, ó pín sípa onírúurú. Àwọn kan wá jókòó, wọ́n á dédé ní ìmísí. Ìmísí tá à ń sọ yìí, ó ní ṣe láti ṣe pé bíá kó máa mí kí ẹ̀mí inú wọn kó máa mí sí wọn lóhun Lóhun tó fẹ́ ṣe, àbí kọ́kọ́ àtún nípa kan, wàá dédé máa gbọ́ orin yẹn, wọ́n á máa kọ́ sí ẹ ní etí, àti tune ẹ̀ àti bó ṣe fẹ́ kó lọ, wàá máa gbọ́ kétékétékété.
lórí nǹkan tí ó ṣe.
Àǹfààní kan dẹ̀ sì nìyẹn, ẹ̀bùn ní o. Kò kí ń ṣe gbogbo ènìyàn ló ní ẹ̀bùn yẹn. Tá bá tí wọ́n sọ̀rọ̀ nípa orin ẹ̀mí, àwọn kan máa ń rí gbà lójú oorun, àwọn kan tún láǹfààní, wọ́n máa rí ọ̀kà tó ń kọ́ fún wọn báyìí, á kọ́ lẹ́tà yẹn jáde, áńgẹ́lì á máa gbé orin wá lọ́pọ̀lọpọ̀ gbà. Onírúurú ipa tí orin ń ṣe nínú ẹ̀sìn tí a lè gé yẹn kúrú rárá rárá. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ó dáa. Tá a bá wá wò ó gẹ́gẹ́ bí àkórí wa pé ipa orin ẹ̀mí nínú ẹ̀sìn, kí ni ipa tí orin ẹ̀mí tí wọ́n ń kó nínú ẹ̀sìn ìgbàgbọ́ tiwa?
Ní àkọ́kọ́, ẹ̀ka fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ níyẹn Samuel orí 1 ẹsẹ̀ 16.
Orin Dáfídì àbí?
Samuel.
Ìwé Samuel.
Ìwé Samuel orí 1, that is First Samuel.
Samuel kìíní.
Bẹ́ẹ̀ni, Samuel kìíní.
Orí kìíní.
Orí 16.
Orí 16.
Which is 16.
Ẹsẹ̀ kelòó?
Ẹsẹ̀ 14.
Ẹsẹ̀ 14.
Ẹsẹ̀ 14.
Ẹ̀jẹ̀ bá yín kà á jáde. Tó o ní, ṣùgbọ́n ẹ̀mí Olúwa fi Sọ́ọ̀lù sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa fi Sọ́ọ̀lù sílẹ̀.
Ẹ̀mí Olúwa fi Sọ́ọ̀lù sílẹ̀.
Ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa sì yọ ọ́ lé ẹnu.
O láti ọ̀dọ̀ Olúwa náà ló ti wá o. Ọlọ́run fẹ́ jẹ́ kó fẹ́ fi àjùlọ hàn. Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n tẹ̀síwájú?
Ẹ tẹ̀síwájú.
Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì wí fún un pé, jọ̀wọ́ Ṣá wò ó, ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run ń yọ ọ́ lé ẹnu. Ǹjẹ́ kí Olúwa fi àṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ tí ó wà níwájú rẹ̀ láti wá ọkùnrin kan tí ó mọ ìfidùrù kọrin. Yóò sì ṣe nígbà tí ẹ̀mí búburú náà láti ọ̀dọ̀ Ọlọ́run wá bá dé sí ọ, yóò sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùrù, ìwọ ó sì sàn.
Ṣàrí bẹ́ẹ̀ yẹn pé ọba ṣe kí ni? Ẹ̀mí búburú látọ̀dọ̀ Olúwa wá. Àní Bíbélì ò sọ pátọ̀dọ̀ èṣù wá.
Ó ní láti
ọ̀dọ̀ Olúwa wá. Ó wá ń yọ ọba lẹ́nu. Àwọn ọmọ ọba wá sọ fún pé, "Ah, àwọn ìránṣẹ́ ẹni, ẹ jẹ́ ká pe ìránṣẹ́ kan wá tí ẹ̀mí Olúwa ṣe kí ni tó wà lára ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ń tẹ dùrù yìí, ẹ ó rí ohun tí ó ṣẹlẹ̀."
tó wà lára
Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé ní kété tí a pe ìránṣẹ́ Dáfídì wá tó bẹ̀rẹ̀ sí ń tẹ dùrù, ẹ̀mí búburú yóò ṣe kí ni? Ó fi ọba sílẹ̀.
Ẹ̀mí búburú yẹn fi ọba Ó yá, ibi tá a dé dúró yìí, ẹ jẹ́ káwa náà tiẹ̀, ó yẹ tiẹ̀ kọrin fún wa, ẹ kọrin fún wa, ẹ kọrin fún wa, ẹ kọrin fún wa, káwa náà tiẹ̀ fi yan Ọlọ́run lógo pé ha àwọ̀ 2023 láyé àti àlàáfíà.
Ó fi ọba sílẹ̀. Hallelujah.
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 Ó ní a ní láti yìn, láti yìn Olúwa. A ní láti yìn, láti yìn Ọlọ́run wa o. A ní láti yìn, láti yìn Olúwa. A ní láti yìn, láti yìn olóore wa o. Òun ló dá wa sí. Ó pa wá mọ́ nínú ewu ọjọ́ gbogbo, ewu ojú ọ̀run, èyí tójú ń rí o, èyí tójú ò lè rí. A ní láti yìn, láti yìn Olúwa. A ní láti yìn, láti yìn olóore wa o.
A ní láti yìn, láti yìn olóore wa. Ah, orin yẹn pọ̀ tí n bá wò dáadáa dà pé yẹn lè kọ́ ẹ̀, a ṣì ń bọ̀ ní apá abẹ̀yẹn náà. Ó yá, ẹ túbọ̀ akọrin míì tí gbogbo wa jọ máa kọ, táwọn tó wà lẹ́gàn máa kọ, tí a máa jọ bí bá àti ẹ̀dẹ̀ lè dìde jó tẹ́pẹ́ a máa jọ fọwọ́ ṣe báyìí. Ó yá, ó yá, ẹ bá wa kọ, ẹ bá wa kọ.
Ó ní ẹ ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Òwò Olúwa nínú àánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sàyà. Ẹ ṣé Ọlọ́run wa o tẹ́ fìfẹ́ ńlá dá wa sí o. Ọ̀pọ̀ ló ti kú tí wọn ò sí láyé mọ́ o. Òwò Olúwa nínú àánú ńlá rẹ̀ ló fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sàyà.
Ọlọ́run dá wa sí. Tá a bá wo orin tá a kọ yẹn, orin ẹ̀mí ni. Ó dá ìbéèrè mi wá rèé. Ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí wọ́n ti pọ̀ gan o, wọ́n ti pọ̀ gan. Ṣùgbọ́n tá a bá wà, àwọn kan tó bá ń kọrin, àfẹ́ lè kó wọn mọ́ àwọn tí bí àwọn tara tara pálọ̀, àfẹ́ lè kó wọn mọ́ bá ṣé orin Jésù náà lélẹ̀ àbó orin àwọn ará ọ̀hún. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni, àbí ṣé bó ṣe yẹ kó wà nìyẹn? Kò wá yànnà náà, ẹ bá tàn mọ́lẹ̀ sáàrin yẹn.
Nítòótọ́, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ nítòótọ́, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ta ní láti kíyèsí ni pé ẹ̀mí orin wà, ẹ̀mí wà tó ń jẹ́ ẹ̀mí orin. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ tún wá ní orin ẹ̀mí mímọ́, ó yàtọ̀ sí ẹ̀mí orin o. Tí ẹ̀mí mímọ́ bá ń bẹ lójú iṣẹ́, a máa ṣe kí ni? A máa tọ́ ṣiṣẹ́, a máa darí bó ti máa kọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbà torí láti tẹ́ àwọn ènìyàn lọ́rùn, a máa rí akọrin ẹ̀mí míì abọ́sápọ̀ òun. Ta la wá ń kọrin fún? Ta la ń torí ẹ̀yìn òun ni? A ní láti máa yin olóore wa. Kò kí ń ṣe ènìyàn là ń yìn. Tó bá ti jẹ́ pé ènìyàn la fẹ́ ṣe kí ni, la fẹ́ ṣe dára lára fún, ẹ mọ̀ pé ìdára lára là ń ṣe. Tó bá ti fẹ́ yin Ọlọ́run, ká mọ̀ pé Ọlọ́run là ń yìn. Ẹni tá a sì ń yìn yìí kẹ̀dẹ̀rẹ́, èéfín ìyìn yìí láti gun òkè sí ọ̀run. Tí ò bá ti di ìtẹ́wọ́gbà, a ó dá padà sí ayé.
Tí ò bá dìtẹ́wọ́ gbà, ó dà, ẹ má bínú, ẹ sọ pé tí ò bá ti dìtẹ́wọ́ gbà, pọ́n máa dá padà sáyé.
Báwo la ṣe máa mọ̀ tó bá di ìtẹ́wọ́gbà àti tí ò bá di ìtẹ́wọ́gbà?
Ẹni tó ń kọrin fún ara ẹ̀ gangan gangan gan, òun ló níṣẹ́ yẹn ṣe láàrin ẹ̀ àti ẹlẹ́dàá ẹ̀ tó pè rán níṣẹ́.
Ẹni tó ń kọrin fúnra ló níṣẹ́ yẹn ṣe.
Ẹni tó ń kọrin fúnra ẹ̀ Bẹ́ẹ̀ ni, torí àwọn tá a rán ẹ sí, ọ̀pọ̀lọpọ̀ gbà a lè gbọ́dọ̀ máa kíyèsára. Kí nìdí ni wípé àwọn tá a rán Mósè sí, àwọn náà ló ṣe kí ni, àwọn ló padà kó bá tí òjò délé ilẹ̀ yẹn, tó ilẹ̀ tó ń torí wọn jà gangan pé Ọlọ́run má pa àwọn ènìyàn wọ̀nyí, àwọn èèyàn wọ̀nyí wọ́n ló mú wọn láti inú ẹrú, ilẹ̀ ẹrú wá, ó ló fẹ́ mú wọn dé ilẹ̀ ìlérí. Ó wá nítorí pé wọ́n ti ṣẹ̀, ó dá torí èyí tó máa fi run wọn kúkú fẹ̀mí òun di. Ṣùgbọ́n síbẹ̀ náà Ọlọ́run wá wò pé ah, ó sọ eléyìí, ó dáa. Ṣùgbọ́n nígbà tí Mósè ṣe Ọlọ́run, kò rẹ́ni ṣìpẹ̀ fún un. Àwọn ṣe kí ni, àwọn ìjọ yẹn wọn ò ráyè ṣe kí ni, Wọn ò ṣìpẹ̀ fún un.
Wọ́n ṣe.
Torí ìdí èyí tí akọrin ẹ̀mí láti ní ìkíyèsára púpọ̀.
Kíyèsára.
Àwọn tó fẹ́ tẹ́ lọ́rùn, àwọn fans tó fẹ́ tẹ́ lọ́rùn, ǹjẹ́ àwọn ló ń rán ẹ níṣẹ́?
Àwọn kan wà tó pé tó bá kọrin báyìí, ẹ̀ wọ́n lè ní yín bàbá, yín bàbá, èmi ò fàyọ̀ yín bàbá. Tìlù bá máa tẹ̀lé báyìí, gbàás gbòs, oríṣiríṣi àṣà lọ́wọ́ máa dá nínú orin ẹ̀mí. Wọ́n dẹ̀ pera wọn ní olórin ẹ̀mí. Ṣùgbọ́n tá a bá gbọ́ àwọn orin yẹn, á wà àwọn eléyìí ò ń ṣe olórin ẹ̀mí o. Do Bíbélì sọ pé ká má ṣe dẹnikẹ́ni lẹ́jọ́, ṣùgbọ́n a máa gbà tó yẹ kó rí bẹ́ẹ̀. Ó dà, kí wá ní ìdí yẹn gan tó fi ń rí bẹ́ẹ̀?
Ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ gbà ó máa ń rí bẹ́ẹ̀ torí pé láti ṣe kíni, torí láti lè ṣe kíni, láti lè ru àwọn èèyàn sókè. Wọ́n fẹ́ ru àwọn èèyàn sókè láti ṣe kíni wọ́n dùn. Àti pé ẹ rántí o, ayé ti ń wọnú ìjọ, ìjọ ti wọnú ayé.
Ibi tí mo ń fẹ́ kẹ́ mẹ́rin lọ gangan nìyẹn.
Ìjọ sì ń bẹ nú ayé. Ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé.
Ìjọ gangan ti relocate sínú ayé.
Ìjọ gẹ́ ti relocate, ìjọ gangan ti relocate sínú ayé.
Wọ́n ti Wọ́n ti relocate, wọ́n ti relocate, ìjọ ti relocate sínú ayé.
So ìyẹn gangan gangan ni ibi tí iṣẹ́ ẹ wà. Olúkúlùkù ní láti dùn kíni, kó du orí ara ẹ̀.
Kó du orí ara ẹ̀.
Àwọn tá a rán wa níṣẹ́ sí, ọ̀pọ̀lọpọ̀ gbà a rán wa níṣẹ́ sí wọn pé káwọn kan kó gbọ́ orin yìí, kó lè ṣe kíni, bí ọba Sọ́ọ̀lù ṣe gbọ́ orin, bó ti ń gbọ́ dùrù yẹn, Bíbélì ní pé ẹ̀mí búburú yẹn kó ṣe kíni, kó ó fi sílẹ̀, kí wọ́n lè ní ìgbàlà, kó lè ní ìtura, kó lè ní ìwòsàn. Onírúurú ló máa ń ṣẹlẹ̀ nígbà tí orin bá ń lọ. Àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ nígbà tí àdúrà bá ń lọ, a máa ti pasẹ̀ orin. Èmi fúnra mi tí mo jókòó yìí, mo ti wà lórí àárẹ̀ rí. Mo ti wà lórí àárẹ̀ yẹn mú mi gidigidi gan. Bí tí mo wá wà mọ́ ọ̀pẹ́, Olúwa ò dẹ̀ ṣàánú mi, kò síyàn kankan nílé, gbogbo lé dá, mo wà nínú ilé mi lórí ìdùbúlẹ̀. Olúwa ṣàánú mi. Kò ṣe kí bí àmọ̀ ò fẹ́ lògùn, ṣùgbọ́n àti lò, mo ń lògùn, ó dàbí pé bí àmọ̀ tiẹ̀ ní èmi mo mọ̀ bó ṣe ń ṣe mí láti inú ara wa. Ibi tí mo ti, Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú, ibi tí mo ti kí ni, tí mo ti sùn lọ ní a pè orin kan sí mi ní etí. Mo wá, mo rí kí mò ń kọ orin yẹn, orin yẹn ni mò ń kọ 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 kọ, mo wá jí sáyé. Ah ah, paripara mi wálẹ̀. Mo tún wá ń kọ́, mo tún ń kọ́, mo rí pé ìdímọ̀ tí mo ṣe ń kọ́ lára ń tù mí sí.
Lára ń tù nípa kíkọrin ẹ̀mí. Àlejò mi, arábìnrin Abọ́sẹ̀dé Akẹ́jù, Absolute Grace, wọ́n ṣì wà níkàlẹ̀ pẹ̀lú mi. Ẹ jẹ́ ká dókè lọ. Nígbà tá a bá padà dé, àwa gbọ́ nípa ẹni tó ń jẹ́ arábìnrin Abọ́sẹ̀dé Akẹ́jù. Ẹ já lọ, à ń bọ̀. Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìyìn Rere, lórí ẹ̀rọ móhùnmáwòrán Kaftan Television ti Yorùbá. Àlejò mi wà níkàlẹ̀ pẹ̀lú mi. Mo sọ lẹ́kàn mo nígbà tí n bá padà dé, a máa mọ ẹni tó ń jẹ́ arábìnrin Abọ́sẹ̀dé Akẹ́jù. Fún gbogbo ẹni tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, àkórí tá a fi ń bọ̀ wá náà ni àkórí tá a pè wípé ipa orin ẹ̀mí nínú ẹ̀sìn, the impact of gospel music in Christianity, tí wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa pé tá a bá tiẹ̀ wò lóde òní, orin ti wọ inú ayé, ayé náà ti wọnú orin, ìjọ gan ti relocate. Ṣùgbọ́n Bíbélì wípé ẹni tó bá dúró, ó ní kó dúró déédéé, Kó má bàa ṣubú. Àwa tá à ń kọrin ẹ̀mí, tá a pera wa ní olórin ẹ̀mí, tó jẹ́ pé tá a bá tún kí àlùjọ mọ́lẹ̀ báyìí, ijó tó tiẹ̀ ń jó yẹn kò tiẹ̀ ń ṣe problem iná, torí Dáfídì gan jó ní o. Èèyàn lè jó anyway, anyhow tó bá ṣe wù níwájú Jésù. Ṣe pé téèyàn bá wà lost in the spirit pé, "Ah, Olúwa ló ṣe lè fún mi báyìí," ẹni ẹ gan tó máa fi fẹsẹ̀ rìn kan rìn dé church tí ò ní wọ bàtà mọ̀ pé kò ní mọ̀. So tó bá ń jó náà, ó lè bọṣọ gan nu church, kò má mọ̀, because ó gbá Ọlọ́run ló ṣe ìtàn. Ṣùgbọ́n àwọn orin tá à ń kọ, àwọn àlùjọ yẹn, àwọn àṣà tá à ń dá nínú orin yẹn, gbàásgbòsè àlàwà kálà inú orin Jésù, Jésù máa dé. Tó ó yá, ẹ jẹ́ ká mọ̀ nípa àlejò mi gangan tí a pè ní arábìnrin Abọ́sẹ̀dé Akẹ́jù. Ẹ sọ kankan, ẹ sọ pé Absolute Grace, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣórúkọ yín nìyẹn ni àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Nípa orin, nípa orúkọ yẹn gangan gan, ó dá lórí pé nígbà tí mo tí ó yẹ kí n ti bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ tọ́lọ́run ìgbélé mi lọ́wọ́, mo máa ń lo àwáwí. Àwáwí náà ni pé, "Ah, Olúwa, mi ò rí."
Ẹ̀ ń fọ́lọ̀ ní excuse.
Ẹ mo ṣáà oríṣiríṣi àwáwí mo máa ń gbé kalẹ̀, torí I'm more or less like I'm a career person. Tí mo ṣe nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ education gidi gan. So mo rò pé àpá tí wọ́n máa gbé orin mọ́, but mo máa ń wo àwọn akọrin, máa fẹ́ mú e láìkọ orin tó. Láti kékeré wa mo ti nífẹ̀ẹ́ orin, ṣùgbọ́n mo máa ń wò lọ́nkán, mo máa ń wo àwọn akọrin lọ́nkán pé wo ọ̀tọ̀ láyé yín o, mi ò fẹ́ ní kankan. Mo ṣáà máa ń sá títí títí tí nígbà tó wá dé kòríta kan, kòríta yẹn wá, ó wá di pé ṣé wàá gbọ́ràn?
Àbó ní gbọ́n.
Àbó ò ní gbọ́ràn? Ṣé wàá gbọ́ràn àbó ò ní gbọ́ràn? Tí ń jókòó lórí kọ̀ǹpútà almost 8 hours, ohun yẹn náà ni màá fi máa ṣiṣẹ́ fún company tí mo mi ṣiṣẹ́ fún. Mi ò ní dárúkọ ẹ̀, but telecommunication ni.
Ẹ̀dẹ̀ ṣì wà mẹ́ẹ̀dẹ̀ ní.
Ah, nígbà tó dé kòríta tá à ń wí, ẹni tó ní ohun ní mo ní mo kó ló máa lo ohun fi kọrin.
kọrin, kó máa fi yìn mí.
Ó wá ní ohun yẹn náà ló fi jókòó, ló fi ń ṣiṣẹ́ yìí. Ah, ó ti wá débi tó ti máa bọ́lẹ̀ nínú ọkọ̀ ilé tó wọ̀ yìí, kó lọ jíṣẹ́ tí mo rán ẹ̀. Ah, a wò pé ọdójú ẹ̀ báyìí, a wà fi ṣẹlẹ̀, kí láà máa ṣe? So I had to resign.
Ẹ fi iṣẹ́ yẹn lẹ̀.
Mo fi iṣẹ́ yẹn sílẹ̀ lójú, mo ti ṣe tán Láti ṣe ohun tó fẹ́ kí n ṣe.
láti gbégbá orin.
Wọ́n ní òkè nígbà tó ti wá ṣe tán báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí fún mi ní direction.
Bẹ́ẹ̀ ṣe máa tọ̀.
Bí mo ṣe máa tó, bí mo ṣe máa rìn. Ìdí tí ohun tó mú orúkọ yẹn jáde gangan náà ni wípé pẹ̀lú orí ọ̀fẹ́ tá a bá ti jókòó, àní à, a máa gbọ́ tó mo máa kọrin yẹn, tó bá sì ti ń kọ́, àní báyìí ní kókó, báyìí ní bó ṣe ń kọ́ gangan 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 gangan. Àwọn màmí ní Olúwa ìyẹn, màmá mi Bọ́lá rẹ̀, màmá máa sọ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà táwọn bá ti ń jáde, àwọn máa ń gbé kíní record àwọn dání láti rí i pé because ó lè débi kíbi kí orin sọ̀kalẹ̀.
dání Kólúwa gan minister sí yẹn.
Kó minister síyàn pé Tó bá dẹ̀ ti wá, o lè má láǹfààní àti gbọmọ láyé.
orin yẹn á kọ̀ wà. Téèyàn bá Tètè record ọkọ̀ kọ́lẹ̀.
tètè ṣe kíni? record Ohun tó wá pe orin yẹn jáde náà ni, ohun tó pe orúkọ yẹn jáde ni pé, ah, ah, èmi tí mo ti rò pé gbogbo kinní yìí, ó ní orí ọ̀fẹ́ mi tó fún ẹ.
My grace is sufficient for you.
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Pátápátá tẹ́ ẹ bá ti ń gbọ́ orin lórí afẹ́fẹ́, orí ọ̀fẹ́ ló ń fọhùn, kò kí ń ṣe èmi o. Òun fún ara rẹ̀ gangan ló ń ṣe kíni?
Ló ń fọhùn.
Òun fún ara rẹ̀ ló ń fọhùn.
Tó arábìnrin wa Absolute Grace, láti ìgbà bí ìgbà wo gangan lẹ, ọdún wo gangan lẹ bẹ̀rẹ̀ tẹ́ gbé gbà orin yẹn gan?
Ok, mo ti ń kọ́ láti bí almost 80 years ago.
Ọdún 8.
Bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ orin yẹn fully, but first album mi jáde ní 2020.
Bí ọdún 2.
Ọdún 2 sẹ́yìn, 3 sẹ́yìn.
Kí wàá lórúkọ ábọ̀mù yẹn?
Orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́.
Òun ni àkọ́kọ́ ẹ̀.
Ó yá, Ẹ ti ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́, ó yẹ kọ́ fún wa, ó yẹ kọ́ fún wa.
Oore ọ̀fẹ́ rẹ ni mo rí, oore ọ̀fẹ́ ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí, ó dá mi lójú. Oore Mo rí oore ọ̀fẹ́ ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí, ó jọ mí lójú.
Oore ọ̀fẹ́ Jésù ni àwa náà rí tá a fi wà níbi tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, oore ọ̀fẹ́ Jésù lẹ́yìn náà rí. Ẹ má gbàgbé lábẹ́ bó ti ń kórí pé bá ò tí ì kú, Ìṣe ò tí ì tán.
Ṣé òótọ́?
Àlejò mi ṣì wà níkàlẹ̀ tó. Ṣé àwọ̀ ẹyọ kan lẹ ti ṣe ni àbí báwo?
Ó dà, lẹ́yìn oore ọ̀fẹ́, a tún rí àánú gbà, a tún tẹ̀síwájú, a wọnú ìgbédìde mi.
Ìgbédìde mi, ìyẹn náà ti jáde.
My lifting Ìyẹn náà ti jáde.
Ok, ó yẹ kọ ẹ jẹ́ ká tún gbọ́ yẹn náà, ẹ kọ́ fún wa.
Mo track tá a kọ fún yín tó jẹ́ pé èyí tó mú mi ní ọ̀pọ̀lọpọ̀ kan ni pé àánú ni ó, àánú ni mo rí gbà, àánú ni ó, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ rẹ̀ ló bá mi ṣe, àánú ni mo rí gbà o. Àánú ni ó, àánú ni mo rí gbà, àánú ni ó, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ rẹ̀ ló bá mi ṣe, àánú ni mo rí gbà o. Dáadáa. Àwọn kan sáré sáré, wọ́n lé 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 lé, síbẹ̀ wọ́n rí mú láyé. Èmi erùpẹ̀ lásán, àánú lọ́kọ̀ wáyà o, nínú ewu ayé, nínú ìṣàsí àwọn tó ń lé wa sá. Tó ẹkú àdúrà tí Olúwa, oore ọ̀fẹ́ rẹ̀ ló bá mi ṣe. Àánú ni o, àánú ni àrígbà o, àánú ni o, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ rẹ̀ ló bá mi ṣe, àánú ni àrígbà o.
Ọlọ́run ṣeun tí èmi àti yín tá a rà nígbà tó láti gbàtẹ́ tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí ní kíkọ yìí, àwọn wo lẹ ti bá gbà? Ah, bí àpẹẹrẹ ni wa, bóyá bí èmi náà bá, bóyá èmi náà ń kọ ẹ wà Forward Lagos, ah, mo fẹ́ feature nínú orin mi o, àwọn wo lẹ ti jọ kọrin rí?
Ok, mo ní Olútósìn, gospel artist náà ni. Olútósìn JOGM. Bẹ́ẹ̀ náà ni. So àwọn náà tàtijọ́ ń Kọrin.
Jẹ́ ti jọ ń kọrin. Tó kí ni àwọn wo lẹ tún wá ń fojú sùn pókè, àbí àti máa tẹ̀ máa ṣe ní àbọ̀ mi o, àbí bóyá ó dẹ̀ wùn mí kémi àti ẹni jọ kọrin papọ̀, ó dẹ̀ wùn mí kájọ pàdé níbi orin kan o, àwọn wo ni ẹ̀ ń fojú wò bẹ́ẹ̀?
Akíntúndé, yẹ Mínísítà Akíntúndé, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, Mr Elijah.
Mr. Elijah Akíntúndé.
Torí Elijah lèmi mọ̀ wọ́n sí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò sọ, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
tí wọ́n Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Tó àwọn nìkan lè ń wò?
No, àti Màmá Bọ́lá rẹ̀.
Màmá Bọ́lá, Màmá Bọ́lá rẹ̀.
Yes, àti sister mi tó wonderful yìí, Adé Aláṣeyọrí.
Ah, Madam Yínká Aláṣeyọrí.
Adéyínká. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tó Ọlọ́run á gba gbogbo ìrọ̀kàn yín, gbogbo wọn náà máa máa gbọ́ wa, ó dá mi lójú. Ǹjẹ́ ẹ ti wá múra láti ṣe àwo kankan?
Ẹ à ń ṣàwá ṣiṣẹ́ lórí àwo kan tuntun lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́, ṣé fídíò ni àbí audio?
Audio ni.
Audio.
Ṣùgbọ́n kọ́dún yìí tó parí, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, first video will be out.
Will be out. Àmín lórúkọ Àmín.
Kọ Jésù.
Ìbéèrè mi tó wá tẹ̀lé rèé: láti ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ yìí, ǹjẹ́ ti láwọn tó ń pẹ́ à mummy Abọ́sẹ̀dé wá, èmi náà fẹ́ máa kọrin, òun mi kí n tẹ̀lé yín, òun mi kí n jẹ́ ọmọọṣẹ́ yín o, ǹjẹ́ tẹ̀ ti ní wọn rárá?
Ẹ a ní àwọn kọ̀ọ̀kan.
Tó jẹ́ ọmọọṣẹ́ yín?
Bẹ́ẹ̀ tájọ máa ń tá bá ti fẹ́ lọ fún ministration, àjọ máa jáde.
tí ẹjọ́ máa ń Ẹjọ́ máa jáde.
Ṣùgbọ́n àǹfààní ṣì wà náà fáwọn tó bá ti fẹ́ darapọ̀ mọ́ wa.
Tó bá fẹ́ darapọ̀ mọ́ yín láti kọ́ṣẹ́ orin.
Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ Olúwa ó tẹ̀síwájú, kò ṣe é dá ṣe o.
Ṣe Olúwa tẹ irú èmi báyìí náà, èmi ò tiẹ̀ lè kọrin náà torí mi ì lówó ọ̀run, Ọlọ́run ò dẹ̀ pè mí.
Àwọn tó lóhùn náà ló máa ń pè. Tó bá ti wá ń kọrin, yóò wá fún yín lóhùn.
Àgbò lè pè mí, mo mọ̀ pé òun gan ń gbọ́. Tó ìbéèrè tó tún wá tẹ̀lé rèé: Ẹ mọ̀ pé èèyàn olórin ẹ̀mí, wọ́n máa ń pè yín sáwọn ọjọ́ pé à ẹ Madam Abọ́sẹ̀dé Absolute Grace o, a fẹ́ kẹ́ wá sí church wa o, kẹ́ wá kọrin fún wa o. Ǹjẹ́ ó ní àwọn ìpèníjà kankan tí ẹ máa ń dojúkọ nírú àwọn nǹkan bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé àwọn ìjọ kan sọ pé wọ́n ń fún yín lówó, àwọn kan máa ń fún yín lówó. Kí làwọn kankan tó máa ń ṣẹlẹ̀? Kí làwọn kankan tẹ máa ń dojúkọ? Àbí ṣé ẹ ní dojúkọ kankan?
Ah, àwọn yẹn náà pọ̀, àwọn ìdojúkọ nípa tàwọn instrumentalist.
Bíi ti báwo?
Ọ̀pọ̀lọpọ̀ Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin ọ̀nà ẹ̀fọ́ wa, ẹ ṣàlàyé.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣe rí láti logistic àti lọ síbi tá a ti fẹ́ lọ kọrin, ẹ máa rí i pé láti kó àwọn èèyàn dání, ó gba, you have to take care of them. And ẹlòmíì ò ní mọ̀ pé iṣẹ́ Olúwa kò ń ṣe ohun tó máa gbé dègélé pé, ah, tẹ́bà ti fún wa léye báyìí, à ní wá. Ẹ̀hẹ́, ó dàbí èèyàn kan lọ́jọ́ síta fẹ́ pè kó wá ṣiṣẹ́, tó ní, ah, ẹgbọ́n òun ò ní gba God bless you.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín kán tó wá gan?
Instrumentalist náà ni. Mo dẹ̀ understand pé lọ́pọ̀ ọ̀rọ̀ wọn yé mi dáadáa, pé torí mo mọ̀ pé àṣìlò wọn ló fà á.
Because àwọn náà máa wọ mọ́tò, wọn á wọ mọ́tò kúrò nílé wọn lọ síbi tó ń lọ, wọn á tún wọ mọ́tò padà.
Kí lè mọ wá sọ nípa akọrin ẹ̀mí tó lọ kọrin, ibì kan ló máa ti bẹ̀rẹ̀. Tó bá débẹ̀, tó di pé, ah, ẹ ṣeun gan ma, God bless you, I appreciate grace yín, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín.
Tí wọ́n dẹ̀ lọ.
Tí wọ́n dẹ̀ lọ.
Wọ́n dẹ̀ sọ pé, ah, mummy, ẹ kò ṣe Olúwa o, Olúwa ṣàgbára dọ̀tún o, tọkàntọkàn ṣe, ó kàn dàgbọ́ náà ní ṣá.
Ṣùgbọ́n Ọlọ́run jó lótìtọ́, a máa san fún àwọn èèyàn ẹ̀. Níbi tó tiẹ̀ fọkàn sí ló ṣe kí ni?
Ló ti máa sọ.
Ló ti máa san. Òun láfi mọ̀ bíá ẹ torí nǹkan tó fẹ́ lọ gbà lọ́wọ́ wọn ló ṣe ń lọ kọrin, ló ṣe fẹ́ lọ jíṣẹ́ òun Olúwa. Ó ní lọ́fẹ̀ẹ́ la fún wa. Nítòótọ́, ọ̀fẹ́ kọ́ ló ń gbé ábọ̀mù jáde. Jẹ́ ká sọ.
Ṣe bí bóyá ní studio wọn ní gbowó lọ́wọ́ yín.
Wọ́n ń gbowó, wọ́n ń gbowó because you have to pay.
Okay, you need to pay and it's a must you pay.
Yes, ó ń run gan.
Yeah, because even the studio itself needs to be maintained. And maintenance is a bit costly.
Bẹ́ẹ̀ni. The workers and gbogbo nǹkan tó máa lò ń bẹ̀, owó ló ń fi ń ṣe kí ni, ló fi ń tọ́jú ẹ̀. So ó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ó ṣe kókó. Owó ní kẹ̀kẹ́ ìyìn rere.
Ó dà ẹ, ṣé àwọn tó bá ń pè yín yẹn, ká kúkú má sọ fún wọn pé kọ́ má máa fún, ká sọ fún wọn pé kọ́ má fún yín lówó mọ́?
Èyí àti jẹ́.
Ok, ẹ ó dà, ẹ̀yin tí ẹ máa ń pa àwọn
Èyí tọ́nà bá ti kó tọ́nà bá ti fi wọ́n sí fi sọ́kàn wọn tó ní tayọ̀ ọkàn wọn gbé láti ṣe, ẹ rí dájú pé ẹ̀ ń bomirin àwọn tó bá ṣe kíni tọ́nà bá ti ń lò fún yín, torí ó jẹ́ ìbùkún fún àwọn náà.
Gbé. Padà.
Padà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìjọ tẹ̀ ń polówó yẹn tẹ́ gbá, ah, mo dẹ̀ like bí Tọ́pẹ́ Bọ́lá rẹ̀ ṣe kọrin, ah, mo dẹ̀ like Yínká bóyá kọrin, mo dẹ̀ like Tọ́pẹ́ Flourish, mo dẹ̀ like Absolute Grace bó ṣe kọrin yìí o. Dani, mo fẹ́ pè yín tó wá dé ìjọ yín tẹ́ pé bó ṣe ń lọ náà, ẹ dẹ̀ gbowó ọrẹ àti ẹ̀mẹ́nu bàdá 10, ẹ dẹ̀ gbowó kọ́lé, bó tiẹ̀ jówó kọ́lé yẹn nìkan pé àǹtí Abọ́sẹ̀dé Àkẹ́jù, ẹ fi ṣòwò mọ́tò. Kò dìgbà tí wọ́n bá tó bí yín. Ẹ jẹ́ ká máa wò pé àwọn tó ń kó kiri náà, tó ń tẹ̀lé wọn, àwọn náà wọ mọ́tò. Ẹ jẹ́ ká máa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A sọ pé kọ́ gbé yẹn, kọ́ dín iye lẹ́gbẹ̀ẹ́ ayé báyìí láwọn máa gbà wọ́n bó tó bá ti ń déjọ yín, ẹ jẹ́ ká máa rí i pé ẹ̀tọ́ lélẹ̀, this is our responsibility. Ìjọ míì gan máa pa àwọn artist, omi lásán wọ̀n ní fún wọn. Àwọn míì gan ṣe bẹ́ẹ̀ fáwọn pásítọ̀ tẹ́ pé táwọn pásítọ̀ yẹn bá mínísítà tó bá ń lọ bá wọ mọ́tò gan wọn, omi lásán. Bíbélì gan dẹ̀ fẹ́ ká máa ṣàlejò.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́.
A gbọ́dọ̀ mọ àlejò ṣe.
Yes, it is a must. Yes, ó fẹ́ ká máa ṣàlejò.
Bẹ́ẹ̀ni.
Kódà tó bá yẹ pé 1,000 lẹ gbélé wọn lọ́wọ́ nítòótọ́ ọ̀nà kò léèwọ̀, àdúrà yẹn á fi tètè gbà ní. Bọ̀ pásítọ̀ tó súre, tó dúró one hour, tó ṣe ṣírò gbogbo ṣírò bábá Jésù, àwọn èèyàn yìí, mo gbọ́dọ̀ gbẹ́ni wọn, tó wá ń lọ, ẹ fún ní bottle water, ẹ tí ẹ tún fún wọn ní 1,000, àdúrà yìí ò ní padà sígbà yá yìí, àwọn ọmọ ìjọ yìí ò ní lament.
Àbí.
Ànírógun ẹkún Jeremiah o.
Àmì jẹ́ àmì.
So bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe jẹ́ ká máa tọ́jú àwọn tó jẹ́ olórin ẹ̀mí. Tó àlejò mi, kó tó di pé a lọ lórí ètò, ǹjẹ́ ó ní ìmọ̀ràn kankan tẹ́ ẹ ní fáwọn tó ń bọ̀ lẹ́gbàá? Ah no, I want to be like Mummy Abọ́sẹ̀dé Akeju, Absolute Grace, I want to be like Tope Alabi. Do you have any advice for them? Ṣé ní mọ̀ràn kankan fún wọn?
Ìmọ̀ràn tí màá fún wọn náà ni pé tí ẹ̀bùn yẹn bá ti ń ṣiṣẹ́ nínú ẹ̀, má pa á lẹ́nu mọ́ o, torí o mọ ibi tó máa gbé e dé láyé.
Má pa ní ẹnu mọ́ torí ò mọ ibi tó máa gbé dé ní.
Má ṣe ṣèkí, má ṣe ṣojú kòkòrò.
Má dẹ̀ ṣojú kòkòrò. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, pápá gbogbo yín lólùfẹ́ yín rere, adúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ Jésù, lọ́sẹ̀ tó ń bọ̀, èyí wà láyé. Èmi àtàwọn àlejò mi lórí ètò, àwọn náà wá wà ní ààyè ju gbogbo ẹ̀ lọ. Ẹ má gbàgbé, Jésù nìkan lóníṣẹ́ ìyá.